Síròyìn lérèfé látòrí ayélujára. Ọ̀làmídì Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tó fi ìgbà kan wà lára àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lọ́dún 1999 sí ọdún 2007, ìyẹn John Azuta Mbata, bí ó ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ 13 ti Ohanaeze Ndigbo ti ẹ̀yà Ìgbò lágbàáyé. Ọ̀rọ̀ ìkíni kú oríire yìí ní olùdámọ̀ràn pàtàkì lórí àlàyé àti ìpolongo Báyọ̀ Ọ̀nànúgà ti buwọ́lù ní ọjọ́ Jímọ̀ àná tí wọ́n sì gbé jáde. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí Ààrẹ Ohanaeze Ndigbo tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn kú àṣeyọrí, bẹ́ẹ̀ náà ló sì kí ẹgbẹ́ náà kú oríire. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn aṣáájú tuntun tẹríba kí wọ́n sì tẹ̀lé ìlànà àwọn aṣáájú tó ti jẹ́ tẹ́lẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí ikú Alhaja Monsurat Bankole, ìyá Ọládìméjì Bankole, ẹni tó ti fi ìgbà kan wà lára àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀. Olóògbé Monsurat Bankole, ẹni táwọn ènìyàn mọ̀ sí Ìyá Àdínì ti ìlú Ẹ̀gbá, jáde láyé ní ọjọ́ Ọjọ́bọ̀ ní ẹni ọdún 88 lẹ́yìn àìsàn díẹ̀. Nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì ti ààrẹ lórí àlàyé àti ìpolongo Báyọ̀ Ọ̀nànúgà fi síta ní ọjọ́ Jímọ̀, ààrẹ fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ìdílé Bankole àti àwọn ènìyàn ìpínlẹ̀ Ògùn. Ó ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí obìnrin oníwà rere tó fi ayé rẹ̀ sílẹ̀ fún ìdàgbàsókè agbègbè tí ó sì gbé ní ìbámu pẹ̀lú ìlànà ẹ̀sìn Mùsùlùmí èyí tí ó ṣe kí ó tó papòdà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Ọ̀mọ̀wé Abubakar Bukola Saraki ló ti sọ bí ó ṣe rin ìrìn àjò rẹ̀ lánàá tí í ṣe ọjọ́ Jímọ̀. Ó lọ bẹ ọba ìlú Ìlọrin wò léyìí tí ó sì lọ yẹ ayẹyẹ ìgbéyàwó ọmọọba náà sí, ìyẹn Alhaji Ibrahim Sulu Gambari CFR, ní ààfin rẹ̀ nílọrin lánàá kí wọ́n tó lọ sí mọ́ṣáláṣí ńlá tí wọ́n ti so ọmọọba Nana Aisha àti adájọ́ àgbà Imam Saada Allah, ọmọ àlùfáà àgbà Sulaiman Farouk Oníkíjìpá papọ̀ gẹ́gẹ́ bíi lọ́kọ-láya. Bukola Saraki ló ti fi àwòrán bí ayẹyẹ ìgbéyàwó náà ṣe lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ tó sì ń kí ọkọ àti ìyàwó kú oríire. Ó wá gbàládùra fún wọn wípé wọ́n á ní ìdùnnú àti ìbùkún ayérayé gbà láti ọ̀dọ̀ Ọlọ́run láti lo ìgbé ayé wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé Portable náà darapọ̀ mọ́ àwọn tí wọ́n kí Ọmọbọ́lárìndé Akíyanjú, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Àṣàbí Mosimple, ìyẹn ìyàwó rẹ̀ kú ayẹyẹ oríkádún bí ó ṣe lé lọ́dún kan lánàá. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí ó ṣe láyé arábìnrin náà, ó sì mọ rírì Àṣàbí. Ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àdúrótì rẹ̀ àti ìgbàgbọ́ tí ó ní lórí ayé rẹ̀. Ó wá gbàládùra fún wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé, láàyè àti láàyè ara.
Èmi ni ire kan o, ire o, bye bye to jagajaga. Before you make mama proud, you need to go where mama no send you. Kábíyèsí Ọlọ́run ayọ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ojú ẹni máa là á rí tó. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká òṣèré Ibrahim Yekini Bákàrè sọ ohun tí ó là kọjá kó tó di gbajúgbajà òṣèré nínú fọ́nrán fídíò kan èyí tí gbajúmọ̀ òṣèré àti agbóhùnsáfẹ́fẹ́ Abíọ́lá Adébáyọ̀ fi sórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò Talk to B.
Dojúkọ àwọn ìpèníjà tó jẹ́ pé ó kù díẹ̀ kó mú ẹ̀mí mi lọ. Ẹ mọ ìpèníjà wo lèèyàn lè ní téèyàn máa ń rí ìyá ẹ̀ tó máa ń wò pé jẹ́ kí n sá sábẹ́ ìyá mi kó tún mi bí. Àwọn ìpèníjà téèyàn máa ń rí, téèyàn máa ń lọ bá ọmọ ọdún kan lórí bẹ́ẹ̀dì pé bá mi bọ́ lọ́hùn sọ̀rọ̀. Mo gbé Papa T fún bíi 2 years. Time yẹn, ẹni tọ́lọ́run fi ṣe gàrí tíra mi òun ni Papa T. Papa T ṣẹ̀dé láti London. Ìgbà tí ìyá wà ní ojúlówó, òun làwa ti jẹ. Ìyá funky nsìn because ọmọ rẹ ni tí ọmọ sọ pé yà ń jẹun, ó sì ń lo iPhone, ó ń lo phone, ó sì ń rówó ra data.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Glorious Twins ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí orin wọn Jubilant Praise ṣe pé èèyàn 50,000 èèyàn tó ti gbọ́ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n fi sí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wọn fún ìfẹ́ tí wọ́n fi hàn sí wọn. Wọ́n sì ní àwọn ò ní ṣaláì mọ rírì Ọlọ́run ọba tí ó.
Tó jẹ́ kí gbogbo ẹ̀ di ṣíṣe fún wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin ẹ̀mí Moses Bliss ní ọ̀pọ̀ olórin, òṣèré àti gbajúgbajà orí ayélujára ti ń kí kú oríire ti ayọ̀ ọmọ tuntun èyí tí Ọlọ́run fún ìdílé náà. Bó tilẹ̀ jẹ́ wípé Moses Bliss ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn ọmọ tuntun ọkùnrin làǹtìlanti èyí tó fún ẹbí rẹ̀, bẹ́ẹ̀ ló sì tún dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀. Ó ní akíkanjú obìnrin ni, àti pé pẹ̀lú gbogbo ìlàkọjá èyí tí ó là kọjá nínú oyún, wípé síbẹ̀ ó sì dúró digbídigbí, wípé nígbà mìíràn ó máa ń dàbí ẹni wípé kí òun bá gbé oyún náà, àmọ́ òun dúpẹ́ wípé Ọlọ́run mú àwọn là á kọjá, táwọn sì gbóhùn ìyá tí àwọn gbóhùn ọmọ. Èyí ló mú kí gbogbo àwọn olólùfẹ́ wọn lórí ìtàkùn ayélujára náà máa bá wọn dúpẹ́, tí wọ́n sì ń ṣàdúrà fún ọmọ náà wípé á dirú dìgbà fún wọn. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé látòrí ayélujára. Ọ̀làmídé Ọlásànlóye lórúkọ tèmi. Ó dàbọ̀.